Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ káàárọ̀, a kú dédé àsìkò yìí. Akulija alihaku wasa akọ libatilu inna libatila kana sahukon. Ọba Ifọ̀ Muhammadu Semi'a Sami'a Abdul Sami'a, ọba orílẹ̀ Ifọ̀. Ẹ dákun, níbo lọba Ifọ̀ wà náà? Níbo lọba Ifọ̀ wà? A ní láti gbọ́ nǹkan kan nípa ọba Ifọ̀. Níbo ní ń gbé? Níbo ló wà? Abdulsemi, Abdulsemi, ọba orílẹ̀ Ifọ̀, ọba orílẹ̀ Ifọ̀. Ẹ dákun, fídíò yìí mo fẹ́ kọ́ dọ̀dọ̀ ọba orílẹ̀, torí pé ó ti kú lẹ́wọ̀n, ó ti wà ń gbòòrò. Òun náà ti wà lórí social media, yóò máa wo social media, torí pé inú tí ò lè jẹ́ kéèyàn ó ronú, tí máa jẹ́ kéèyàn ó tètè pa ìrònú rẹ ní social media wà. So ìgbà tó sì wà lẹ́yìn àkàtà àwọn ọlọ́pàá, gbogbo fídíò tá à ń ṣe nígbà yẹn, ó ṣeé ṣe kọ́ mọ́ rí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé fídíò tá à ń ṣe tí tá a bá ṣe láàárọ̀ yìí, àwọn fídíò tá à ń ṣe lẹ́yìn ìgbà tó ti kúrò ní kọ́sítọ́dì àwọn ọlọ́pàá, yóò máa rí. Kò sẹ́ńtì bẹ́ẹ̀ nú ayé tí ò wo social media nowadays. So àkọ́kọ́ náà, mo appreciate àwọn ọlọ́pàá, mo appreciate àwọn ọlọ́pàá gan-an. Mo dẹ̀ appreciate ìjọba Ogun State, ìjọba Ogun State, mo appreciate yín o. Kudos to you. Ẹ kú iṣẹ́ takuntakun, àmọrírì yín. Kódà bẹ́ẹ̀ ṣe nǹkan kan mi lórí ọ̀rọ̀ Abdulsemi, ọba orílẹ̀ Ifọ̀, lórí ọ̀rọ̀ rẹ̀ ń nì tẹ́ ẹ tiẹ̀ gbégbèsè lé lórí. Ogun State government, kudos to you. Mo gbé fún yín, ẹ ṣe dáadáa, ẹ ṣe ń tọ́ tẹ́ àwa aráàlú lọ́rùn ní aspect yẹn. Aspect míì ẹ lè má ṣe ń tọ́ tẹ́ wa lọ́rùn o, but that aspect, ibi tí àwa aráàlú, ibi tá à ń lọ lè bá wa lọ, n tá a fẹ́ lè bá wa fẹ́. Ẹ dákun, ó wá ó ti ń rúgbó bọ̀ o spiritually ni o, ó ń rúgbó bọ̀ o spiritually, ó ń rúgbó bọ̀ spiritually o. Ntọ́jẹ́ kí n wá láàárọ̀ yìí nìyẹn, ntọ́jẹ́ kí n wá sórí social media láàárọ̀ yìí nìyẹn. Mo wá purposely because of Semi, Abdul Semi àti Quadri, àti Quadri eléyìí tí pásítọ̀ kan pa nílùú Èkó. I come in peace purposely, or I come in war, or I come in peace purposely because of Semi and Sodiq ni àbí Kudus, Sodiq. Ọba eléyìí tí ọmọ tí pásítọ̀ kan pa, ọmọ LASU, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí ní LASU, tó study political science ní Lagos State University, tí pásítọ̀ kan pa, tọ́jú ọmọ Abẹ́òkúta. Ṣùgbọ́n kí n tó bọ́ sórí ọ̀rọ̀ ọmọ tí pásítọ̀ pa nílùú Èkó, mo ní láti kọ́kọ́ sọ̀rọ̀ nípa Abdulsemi, ọba orílẹ̀ Ifọ̀, x x x kì í sọba o, ọba tó forí àpèrè sílẹ̀ tí ò sì ní í débẹ̀ mọ́ láéláé, tó jẹ́ ọba orílẹ̀ Ifọ̀ nígbà kan rí, ọba orílẹ̀ Ifọ̀ nígbà kan rí tí ò ní débẹ̀ mọ́. Kọ́dì náà ní ẹ ṣeun, torí pé gbogbo wa, oníkálukú ló ní ẹ̀bùn tọ́lọ́run fún o. Mo mọ ẹ̀bùn tọ́lọ́run fún mi. Ẹni gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ń gbọ́ mi, oníkálukú ló lẹ́bùn tọ́lọ́run fún, àfi tó o bá discover ara rẹ lókù, tó o bá ti discover ara rẹ lókù. Mo mọ ẹ̀bùn tọ́lọ́run fún mi. Ìwọ tó ń gbọ́ mi, mọ ẹ̀bùn tọ́lọ́run fún ọ.
Wọ́n jẹ́ kó yé mi, wọ́n gbé wá fún mi, wọ́n dẹ̀ fi hàn mí pé Sẹ̀míù ọba Ifọ̀ nígbà kan rí, ó ti ń dìrẹ̀ bẹ́ẹ̀, ó ti ń lọ káàkiri, ó ti ń bẹ̀bẹ̀ káàkiri pé kán foríjì òun, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n jẹ́ kó yé mi, wọ́n gbé wá fún mi, wọ́n fún mi rí, wọ́n fún mi rí, Ọlọ́run ọba fún mi rí pé Sẹ̀míù o, ó ti ń bẹ̀bẹ̀ kiri ọ̀dọ̀ àwọn èèkàn ìkàn, àwọn lọ́gàlọ́gàá, àwọn èèkàn òṣèlú pé kán dákan. Bẹ́ẹ̀ ni àwọn tí sì ń lo Sẹ̀míù ti ń gbé lẹ́yìn káàkiri o, wọ́n ń gbé lẹ́yìn káàkiri o. Nítorí jẹ́ kí n jáde nìyẹn o. Sẹ̀míù must not install again as an ọba in Ifọ̀ again o. Gbogbo ẹni tó bá ń gbé Sẹ̀míù lẹ́yìn kiri láti pé kí wọ́n install rẹ̀ padà gẹ́gẹ́ bí ọba nílùú orílẹ̀ Ifọ̀, ẹni yẹn ò ní lẹ́yìn o, kò ní lẹ́yìn o, kò ní lẹ́yìn o. Torí pé tí Sẹ̀míù bá ti débẹ̀, ẹ̀yin ní ọ̀kọ́kọ́ dojú ìjà kọ. Ẹ lọ kan tí mo ń sọ yìí sílẹ̀, ẹ lọ kan tí mo ń sọ yìí sílẹ̀. Oníkálukú ló ní ẹ̀bùn. Wọ́n ń gbé Sẹ̀míù, bó ti ẹ̀ gbé Sẹ̀míù ò lè débẹ̀ mọ́, kò lè débẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn kiri, ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn kiri, ẹ̀yin aláyé bàjẹ́ tẹ́ ń gbé Sẹ̀míù lẹ́yìn kiri, ó wá lè jẹ́ bàbá yín ni Sẹ̀míù ṣe báyẹn sí, kí ni yín ó dùn? Só lè jẹ́ mọ̀lẹ́bí yín kan ni Sẹ̀míù ṣe báyẹn lórí dínkù ló embarrass? Só lè jẹ́ mọ̀lẹ́bí yín ni Sẹ̀míù ṣe báyẹn sí, kí ni yín ó dùn? Ex ọba orílẹ̀ Ifọ̀, wọ́n fi hàn mí, mo rí, mo wulẹ̀ rí, wọ́n fi hàn mí lójú àlá tí mo rí tíbi tí ń dọ̀bálẹ̀, tí ń bẹ̀bẹ̀ pé kán dákun, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Lójú àlá yẹn, wọ́n install rẹ̀ gẹ́gẹ́ bí ọba padà o, wọ́n install rẹ̀ gẹ́gẹ́ bí ọba padà o. Tó bá jẹ́ pé wọ́n lọ install rẹ̀ gẹ́gẹ́ bí ọba padà ní lójú àlá yẹn, àjọ mú nǹkan lè tó ráwa gan yóò lè rí tààtà ẹ ò à ní béèrè kankan fúnra ọwọ́ ara wa, á rí pa apá odidi ẹran lọ́wọ́ ara wa lórí pé Sẹ̀mí ò ní débẹ̀. Kọjá màálù ní, kọjá pé odidi màálù ló ní ìdí ká fi ṣe sàárà lórí pé kọ́mọdé bẹ́ẹ̀, á ṣe lọ́wọ́ ara wa pé àní kò gbọdọ̀ débẹ̀ mọ́. Irú eléyìí kò yẹ ní ipò aṣáájú nínú ìlú. Ẹ pé Ifọ̀ ọ̀kan mi, Ọ̀ṣun mọ́ wà, Ogun State ní Sẹ̀mí wà. Ṣùgbọ́n when we are talking of humanity, humanity n ti ń jẹ́ humanity, ntọ́jọ́ kan gbogbo wa ní. N ti ń jẹ́ humanity, ntọ́jọ́ kan gbogbo wa ní. Báwo lèèyàn kan ṣe lè jẹ́ aṣáájú olórí nínú ìlú, aṣáájú láwùjọ, kọ́ máa ṣe báyẹn? Wọn kì í fẹ́ràn kó jọba o, wọn kì í fi jàǹdùkú joyè. Ibi tí wọ́n bá ti fi ẹranko jọba, tí wọ́n bá ti fi jàǹdùkú joyè, ìlú náà ò lè tò. Kí ni ń jẹ́lùú? Èèyàn ní ń jẹ́lùú. Tá a bá ń sọ pé ìlú kan ọ̀dà, ìlú kan ọ̀dà, àwọn èèyàn kan ní bẹ́ẹ̀ náà ìlú yẹn tàn da táyé fi sọ̀lú ló kọ pé ìlú yìí ọ̀dà. Ẹ rí i pé nílẹ̀ Yorùbá wọ́n sọ pé àwọn ìlú kan ní kẹ́ ẹ fẹ́, ẹ má fẹ́ ìlú kan. Kí ló ṣẹlẹ̀ sí ìlú tán ní kẹ́ ẹ má fẹ́ yẹn? Ṣé báwọn ọmọ àwọn ìran kan tí wọ́n ti fẹ́ràn wọn nínú ìlú ń rí tán rí bí wọ́n ṣe ṣe ló jẹ́ kí àwọn tí wọ́n ń condemn ìlú yẹn, wọ́n máa condemn ẹ pé ìlú báyìí ọ̀dà o, ẹ má fẹ́ wọn o, tẹ́ ẹ bá fẹ́ wọn, wàhálà lẹ́fẹ́ o. Torí àwọn ọmọ tí wọ́n ti fẹ́, èèyàn tí wọ́n ti bá ṣe nínú ìlú ìṣesí tó ṣe ló jẹ́ máa condemn ìlú. Pẹ̀lú kan bẹ nílẹ̀ Yorùbá tí ọ̀dà, kò sílùú tí ọ̀dà, èèyàn bẹ̀ ni ọ̀dà. Tí èèyàn ti ń bẹ nínú ìlú bá da, ìlú máa da. Tọ́ba bá da nílùú, ìlú ọ̀dà. Sẹ̀míwù ti ń bẹ̀bẹ̀ kiri. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, tẹ́ ẹ bá lọ fọwọ́ sí pé kí Sẹ̀míù ó padà sí ipò ọba, bygone is bygone. Ó ti lọ, ó ti lọ nìyẹn. Sẹ̀míù ò gbọ́dọ̀ débẹ̀ mọ́, kò sì ní débẹ̀ mọ́ tìrantìran. Gbogbo ẹni ọba ń gbé lẹ́yìn kiri tẹ́ ẹ ní kó padà sí ààyè ní ẹ ní nífọ̀kànbalẹ̀ o. Ẹ̀yin náà ò ní nífọ̀kànbalẹ̀ o, torí pé ìjọ tí Sẹ̀míù ti kúrò níbẹ̀ ni àwọn ará orílẹ̀ Ifọ̀ ni wọ́n ti wà nínú ìfọ̀kànbalẹ̀, lẹ́mí wọ́n ti balẹ̀, ni wọ́n ti ń gbégbé ayé àlàáfíà. Ọ̀nà pásítọ̀ Pásítọ̀ padà kú, ọ̀nà mọ̀fásírù ìlú, ó ti kó gbogbo àwọn aráàlú láyà jẹ. Ẹ dákan, ṣé ipò olórí náà nìyẹn ká máa gbé inú ayé bí ẹni páàní kú mọ́? Sẹ́rù yìí ń lẹ́yẹ àwọn kan tó wá fẹ́ máa gbé lẹ́yìn káàkiri láti máa bẹ̀bẹ̀ fún ẹni ó bá bẹ̀bẹ̀ fún Sẹ̀mí ò ní ní fọkànbalẹ̀. Ó ti ń fòrú rìn bí ọ̀rọ̀. Ẹ tètè yẹn ẹlòmíín sáàyè òní, ẹni tẹ́ bá wá fẹ́ yàn sáàyè òní, ààyè tí Sẹ̀míù ti kú o, kóṣù 6 ò tó pé a fẹ́ rí ọba tuntun lórí àpèrè yẹn. Ẹ̀yin ará orílẹ̀ Ifọ̀, mò ń bá yín sọ̀rọ̀. Kóṣù 6 Sẹ̀míù ò tó pé, mo fẹ́ wá síbi coronation ọba tuntun nílùú Ifọ̀. Màá wá, mò ń bọ̀ ńbẹ̀, mò ń bọ̀ ńbẹ̀. Kóṣù 6 Sẹ̀míù ò tó pé, ẹ̀yin ará orílẹ̀ Ifọ̀, ẹ dákan, mọ́ bẹ́ẹ̀ ní ẹ̀yin àgbààgbà gidi ni o, kì í sáwọn oníjẹkújẹ tí wọ́n fi Sẹ̀míù jẹ o. Àwọn oníjẹkújẹ tí wọ́n fi Sẹ̀míù jẹ, wọ́n ti ń gbé lẹ́yìn kiri, ṣùgbọ́n Sẹ̀míù ò ní ràánú gbà. Ọlọ́run wọ̀ọ́lá yóò wọlá pé òun gangan ọ̀sánú kò ní ràánú gbà. Inú àwẹ̀ la wà yìí, yóò wọlá gbogbo ẹni tí ń gbà àwẹ̀, yóò wọlá gbogbo àwọn wòlíì Ọlọ́run, àwọn tó pamọ́ àtàwọn tán hàn. Sẹ̀míù ò láàánú lójú, kò láàánú lójú. Ọlọ́run ò ní jẹ́ kó náà ráàánú gbà láti padà sáàyè òun, kò sì ní, kò ní bẹ́ẹ̀ ni, kò ní ráàánú gbà láti padà sáàyè òun, torí pé Ọlọ́run ọba yìí sálábòsí. Inna Allaha la yaslimu nasa shay'an walakinna nasa anfusahum yaslimun. Ọlọ́run yìí sábòsí, kì í kọ́ Ọlọ́run kì í sọba alábòsí. Tọ́lọ́run bá jọba alábòsí ni ní Sẹ̀míù ó padà sáàyè òun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ọba bó ṣe pera rẹ̀ ní jẹ́ pé òun yìí sọba alábòsí, gbogbo ibi tí Sẹ̀míù bá ti ń wà ní òde pòun fẹ́ padà sáàyè, yóò máa jìyà kó, yóò máa jẹ̀yà kó ń bẹ̀ ni, kò ní ráàánú gbà ń bẹ̀, kò ní ráàánú gbà ń bẹ̀. So gbogbo ẹ̀yin, gbogbo àwọn tán bá sì jẹ́ ìjòyè tán rí bíi ti Sẹ̀míù tán bẹ láàfin yẹn, ẹ lé wọn dànù, ẹ lé wọn dànù, wọ́n dà lúrú. Ẹni rere la fi joyè, èèyàn tó níwà pẹ̀lẹ́ la fi joyè, èèyàn gidi tó ní reputation gidi la fi joyè. Ẹ má fi jàǹdùkú joyè mọ́, ẹ má fi táòtì joyè mọ́, ẹ má fi tọ́ọ̀gì joyè mọ́, ẹ má fi wílígánsì joyè mọ́. Àbọ̀ rẹ̀ lẹ́rí nílùú ilé orílẹ̀ Ifọ̀ yẹn o, àbọ̀ rẹ̀ òun lẹ́rí lórílẹ̀ Ifọ̀ yẹn. Ìlú tá a bá ti ń fi tọ́ọ̀gì joyè, tá a ti ń fi táòtì joyè, tá a ti ń fi wílígánsì joyè, kí lẹ ṣe? There won't be any peace in that town. Kò ní sí àlàáfíà nínú ìlú náà, wọ́n á máa terrorize ibẹ̀ ni. Kò ní sí àlàáfíà nínú ìlú náà. Gbogbo àwọn tó bá rí bí rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba yóò tún máa tú wọn láṣìírí. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ìjòyè bíi ti ex ọba Ilé Ifọ̀, ẹ lé wọn kúrò nínú ọmọ palace, ẹ̀yìn àwọn míì, àwọn tí ó tún lù ṣe, àwọn tí ó jẹ́ kí wọ́n ní àlejò ní sì kẹta àlù o, àlejò ní kẹta àlù, àwọn tí wọ́n accommodate àlejò, tí wọ́n gbégbé ìgbé àlàáfíà pẹ̀lú àlejò nínú ìlú, àwọn tí wọ́n fẹ́ràn àlejò, ẹ̀yìn wọn sípò. Kì í sáwọn tí wọ́n máa gbalẹ̀ lọ́wọ́ àwọn tó ti ralẹ̀, kì í sáwọn tí wọ́n máa terrorize àwọn tó ti ralẹ̀ náà lù, kì í sáwọn tí wọ́n máa gbalẹ̀ onílẹ̀, kì í sáwọn tí wọ́n máa gbalẹ̀ onílẹ̀ táwọn tó máa fọwọ́ lágbá wọn lójú, táwọn máa lé wọn pa. Àwọn ní kẹ́ ẹ fi joyè o. Àwọn bíi Sẹ̀míù táwọn jọ ń ṣe, ẹ lé wọn kúrò lórí ipò, kí wọ́n máa bá Sẹ̀míù lọ, ẹ jẹ́ máa bá ọba wọn lọ. Ẹ tètè yan ọba míì nílùú Ilé Ifọ̀, ẹ yan ọba míì, ẹ tètè yan kó láàrin kó sùn 6 yìí ó tó pé. Ẹ dákan, a fẹ́ rí invitation lórí social media pé ọba tuntun fún orílẹ̀ Ifọ̀, a fẹ́ rí. Ẹ dákan, ẹ dákan. Tí Sẹ̀míù bá fi padà, ìyà ó jẹ, ìyà ó jẹ ṣé gèsè ńlá nílùú Ilé Ifọ̀. Tí Sẹ̀míù bá fi padà, ìyà ó jẹ, ìyà ó jẹ, orí yẹn máa tó pé. So títí Sẹ̀míù nìyẹn o. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ náà ni ọ̀rọ̀ nípa ọmọ Sodiq tí wọ́n pa nílùú Èkó, ọmọ Lásù yẹn. Inú mi dùn pé a sọ̀rọ̀, àwọn ọlọ́pàá dẹ̀ react lórí ọ̀rọ̀ tá a sọ. A ní kí àwọn ọlọ́pàá bá wa gbégbèsè lórí pé wọ́n ti fẹ́ dọwọ́ bo ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Sodiq ọmọ Lásù tí wọ́n pa nílùú Èkó, tó jẹ́ ọmọ Ogun State. Ọmọ ìlú Ògùn ni Sodiq, ṣùgbọ́n Èkó ní ń gbé, LASU lọ́lọ́, Lagos State University lọ́lọ́. Inú wa dùn pa sọ̀rọ̀, A pariwo síta pé ìdájọ́ òdodo ò wáyé lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àmọ́ báwọn èèyàn ṣe jáde nígbà tí wọ́n pa Hafsa nílùú Ìlọrin. Kí ló dé tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde nígbà tí wọ́n pa Sodiq, tí pásítọ̀ pa Sodiq? Nígbà tí àáfàá pa Hafsa nílùú Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún jáde lórí social media. Alábòsí pọ̀ nínú àwọn èèyàn. Ọmọ aráyé ya alábòsí púpọ̀ o. Àáfàá ọ̀pààyàn, gbogbo ayé jáde, wọ́n ń gbé fọ́tò ẹ̀ kiri. Pásítọ̀ pààyàn, èèyàn mélòó nínú ẹ̀ tó sọ̀rọ̀ Hafsa ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pásítọ̀ tó pààyàn yìí? Mélòó nínú èèyàn lọ́sọ̀lọ́sọ̀? Àwọn èèyàn ya alábòsí, àwọn èèyàn ya alábòsí. Mo jáde, mo sọ̀rọ̀ lórí ẹ̀. Mo dẹ̀ pé àwọn ọlọ́pàá pé ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, ẹ bá wa take over case, ẹ hijack, ẹ gba case kúrò lọ́wọ́ àwọn tí ń ṣe case Sodiq. Almost 2 months, wọn àròjútu case. Ó túmọ̀ sí pé àwọn táhàdù case yẹn, wọn capable, wọn capable. Wọ́n ti fẹ́ fi ọwọ́ ọlá gbá àwọn family wọn létí, wọ́n ti fẹ́ fọwọ́ bo òdodo. Apariwo bẹ́ẹ̀ síta, inú wa wá dùn pé iléeṣẹ́ ọlọ́pàá ìṣe alábòsí, iléeṣẹ́ ọlọ́pàá wọn ìṣe alábòsí, àfi tí kàńdá kàńdá iléeṣẹ́ ọlọ́pàá tó bá ṣiṣẹ́ ṣe lókù. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀fẹ́ náà àbòsí o. Orí social media náà ni mo ti láti pariwo pé bàbá wa Prince Adéjọbí, pé kán bá wa kán dákan lórí case, kí wọ́n bá wa rí sí i, ká má dáadáa àwọn tí ń ṣe, torí pé àwọn tí ń ṣe ti fẹ́ gbàbọ̀dè, wọ́n ti fẹ́ gbàbọ̀dè, wọ́n ti fẹ́ gbàbọ̀dè. Irú ìwádìí wo náà ń ṣe láàrin oṣù 2 tán wàá rí òkodoro, tán rí ẹnì kankan mú, táyà kankan ò tí ì sí nínú cell ẹ́? Wọ́n dẹ̀ ti mọ àwọn culprit, àwọn tí nǹkan ìsímọ́ lórí gangan tí wọ́n jẹ́ afẹ̀sùnkàn. Àwọn tá a fẹ̀sùn kàn, ilé ẹjọ́ ni ó sọ pé wọ́n guilty, wọ́n jẹ̀bi. Ṣùgbọ́n àwọn tá a fẹ̀sùn kàn àti ráwọn pásítọ̀ ń bẹ́nu àwọn tá a fẹ̀sùn kàn ẹ́. Lady ọmọ tó pè kíláàsì, ó ń bẹ́nu àwọn tá a fẹ̀sùn kàn. Ọmọ pásítọ̀ ń bẹ́nu àwọn tá a fẹ̀sùn kàn. Kí ló dé tán kó wọn? Ṣùgbọ́n ìgbà adúpẹ́ pé gbà tá a jáde, tá a pariwo síta, Prince Adémúyìwá Adéjọbí, wọ́n gbégbèsè. Iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀, wọ́n gbégbèsè. Mo rí news lánàá, láti jẹta mo ti rí news pé iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti take over, wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Sodiq. Wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Sodiq. Inú wa dùn, ayọ̀ wa kún. Ẹni ó bá ṣe dáadáa, lópin ìgbà tá a bá ń sọ̀rọ̀ àwọn tí ò ṣe dáadáa, ẹni ó bá ṣe dáadáa, ó yẹ ká sọ̀rọ̀ rẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀ ń ṣe dáadáa o, ẹ̀ dẹ̀ ń gbìyànjú. Ọlọ́run máa bá wa kún yín lọ́wọ́. Àwọn kàńdá tán, àwọn kàńdá náà rẹ̀ sì tán lè fẹ́ máa baṣẹ́ ọlọ́pàá jẹ́ látara kán ródodo, kán máa fọwọ́ bò ó. Tí nǹkan bá yẹn bá ṣẹlẹ̀ sọ yẹ kán ẹ̀sẹ̀ tó máa sọ fún bàbá pé kọ́ lọ́ máa wówó wá. Ẹni tó ọmọ rẹ̀ kú tẹ́ tó ní kọ́ lọ́ máa wówó wá, owó tracking, owó kinní kan. Ṣé bàbá lọ́yọ̀ máa sanwó tracking? Ṣé kò níye tán ń yà sílé ọsí ọlọ́pàá lórí irú nǹkan, irú ìṣẹ̀lẹ̀ yẹn ni? Ó ní iye owó, ní iye bọ́jẹ̀tì tí ń lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá lórí irú ìṣẹ̀lẹ̀ yẹn náà. Tó wá ní kí bàbá máa mówó tracking wá, owó gbó, owó àwo, bàbá ta mọ́tò, ń ta dúkìá lórí pé ọmọ rẹ̀ kú. Ọmọ tó ti kú tán wá tán tí ì rí wọn àti ìrókù wọn àráàyè wọn àrókù, ẹ tó ní kọ́ lọ́ máa wówó wá, ó tún wá ń dáwó kalẹ̀ débi pé bàbá tó ta mọ́tò. So ṣùgbọ́n àpariwo síta lórí ọ̀rọ̀ Sodiq, mọ́dẹ̀ yẹn Alhaji Oríyọmí Hamzat lórí ọ̀rọ̀ ọmọ náà, àwọn náà pariwo, wọ́n pariwo lórí ọ̀rọ̀ Quadri, Quadri astagfirullah, Quadri, Quadri tọ̀, Quadri ni, lórí ọ̀rọ̀ Quadri, ọmọ Lásù tó ń gbèlú Èkó tí pásítọ̀ pa. Quadri, ọmọ Lásù tí ń gbèlú Èkó tí pásítọ̀ pa, tó jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta, tí wọ́n sọ pé pásítọ̀ pa, tí pásítọ̀ jẹ́ afẹ̀sùnkàn. So àwa dúpẹ́, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ti take over. Inú wa dùn, inú wa dùn, ayọ̀ wa sì kàn, torí pé ọmọ yẹn ò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o. Ìwádìí tẹ́ ẹ ṣe títí títí tá a fi rí ẹni tó pa Hafsa, a gbọ́dọ̀ ṣerú ìwádìí náà lórí ọ̀rọ̀ pásítọ̀ yìí o. Pásítọ̀ tán fẹ̀sùn kàn pé òun ló pa, tán fẹ̀sùn kàn pé òun ló pa Quadri, irú ìwádìí yẹn náà gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ pásítọ̀ yìí àtọmọ pásítọ̀ àti girlfriend ẹ̀, ẹni tó pè ní girlfriend ẹ̀. Irú ìwádìí yẹn gbọ́dọ̀ wáyé lórí tiẹ̀ náà o. Ibi tí Quadri wọlé sí, a gbọ́dọ̀ mọ̀ o.
Wọ́n pín ẹrin ẹ̀ ní, wọ́n ta ẹrin ẹ̀ ní, wọ́n gé ẹrin ẹ̀ ní, wọ́n lu ẹrin ẹ̀ ní. Ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ o, ẹ̀ ń ṣiṣẹ́ o, ẹ̀ ń ṣiṣẹ́ o. Mo gbé fún yín tán o lórí ọ̀rọ̀ Haúsá nílùú Ìlọrin. Mo gbé fún yín tán o, ẹ̀ ń ṣiṣẹ́ o. Ilé ọlọ́pàá ń ṣiṣẹ́ o, iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ gan ni o. Àfi tán tí àwọn àṣàwọ̀ wọn bá handle, tí wọ́n bá handle case lókù láwọn àṣàwọ̀ àwọn akóúnjẹ, àwọn tó jẹ́ pé nǹkan fẹ́ jẹ lẹ́nu àwọn ò wọn ní human feeling. Ṣé èèyàn lè ní human feeling? Odidi ọmọ èèyàn kú, tó bá jẹ́ ọmọ tiẹ̀ ló kú, tó bá jẹ́ ọmọ tiẹ̀ wá tiẹ̀ fi ẹni tọ́mọ rẹ̀ kú yẹn, ẹni tán gbé ọmọ rẹ̀ lọ tí ò rí, fi irú ẹni sí position tiẹ̀ síbí wọn náà bímọ. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ jẹ́ àsáwọ̀ láàrin sí iléeṣẹ́ ọlọ́pàá, torí àwọn ọlọ́pàá gidi ń bẹ, aláwọn àwọn èèyàn, aláwọn èèyàn nínú sí iléeṣẹ́ ọlọ́pàá, alábùrò níbi iṣẹ́ ọlọ́pàá, alẹ́gbọ̀n níbi iṣẹ́ ọlọ́pàá, aníbàbà níbi iṣẹ́ ọlọ́pàá tí wọ́n dẹ̀ dá àwọn tán dá ń bẹnu sí ọlọ́pàá tí wọ́n pọ̀. Ṣùgbọ́n àwọn játijàti kan ń bẹ tó jẹ́ pé kàńdá ni wọ́n, àwọn akéèrè igi bóbì orí kan tí máa jẹ́ kán gba orí ọlọ́pàá kan ló máa ṣẹ̀ ojú yẹn náà fi máa wo gbogbo ọlọ́pàá. Ẹ wá handle case láàrin oṣù 2, ẹ ṣe case yẹn tì, ẹ ṣe case yẹn tì. Máa dúpẹ́ pé àwọn tó jù wá lọ, àwọn tí wọ́n tó ga jù yín lọ, Ọlọ́run ṣe wọ́n ti handle, wọ́n ti take over case yẹn, wọ́n dẹ̀ ti ń wádìí bí sùn ṣe kú, bó lọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ sùn tó kú. Wọ́n ti ń wádìí, wọ́n ti ń ṣèwádìí ọ̀rọ̀ náà. Ẹ káàárọ̀. Wọ́n ti ń ṣèwádìí ọ̀rọ̀ náà léè tó sì dùn mọ́ wa nínú pé gbogbo iléeṣẹ́ ọlọ́pàá látòkè délẹ̀, Ọlọ́run ọba kò ní jẹ́ kó tán fún yín o. Ọlọ́run bá wa dúró tì yín o. Látòrí ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá pápátá, Ọlọ́run bá wa kọ́ yín máa sí, yọ́mọ bá wa dúró tì yín. Wọ́n yìí tí ẹ fẹ́ gbọ́ tí gbogbo táwọn èèyàn bá ti pariwo nǹkan síta lórí social media báyìí, wọ́n ti take over nǹkan yẹn. Inú wa dùn sí gbèsè yẹn tó yìí dórí Prince Muyiwa Adéjọbí, ọmọ ọba, ọmọ ọba lówù. Èyí náà, inú wa dùn. Ẹ ń ṣiṣẹ́ takuntakun, ẹ capable, ẹ capable. Ààyè tẹ́ wà yẹn, ẹ capable lórí ààyè wọn. Wọ́n ti sáré react, wọ́n ti kọ article, wọ́n ti kọ, wọ́n ti ìwé ti jáde, so news ti jáde. Ẹ̀ka wọ́n rí yín kán tó yàn yín sí PRO. Ẹ̀ka kò ní bàjẹ́ fún yín o. Prince Muyiwa Adéjọbí, kò ní bàjẹ́ fún yín. Ẹ máa ga sí ni, ẹ ní jáwálẹ̀ la, ẹ ní rógun àkóbá lẹ́nu iṣẹ́ náà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ takuntakun níbi iṣẹ́ ọlọ́pàá, tẹ́ ń fọkàn kan ṣe, yàtọ̀ sí àwọn ẹni bí tó yẹ pé di ìbàjẹ́ náà ti ń jẹ níbi iṣẹ́ ọlọ́pàá, ẹ̀yin tẹ́ ń fọkàn kan ṣiṣẹ́ ọlọ́pàá, ẹ ní jábọ́ láéláé, ẹ dẹ́ tọ́ yín gbà, ẹ sì ní rógun àkóbá pẹ̀lú ògo Ọlọ́run. Torí pé inú mi dùn bí mo ṣe rí ọ̀rọ̀ case Quadri tí mo rí nínú news pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti federal wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n ti gba case yẹn kó lọ́wọ́ àwọn dọ̀bọ̀dì yẹsà tá ń ṣe case yọ̀bọ̀yọ̀bọ̀, àwọn dọ̀bọ̀dì yẹsà, àwọn dọ̀bọ̀dì yẹsà tá ń ṣe case yẹn yọ̀bọ̀yọ̀bọ̀. So torí pé ọ̀nà tí Quadri náà gbà kú, ọ̀nà tá a gbà rí Quadri mọ́, ọ̀nà tó dùn wá jọjọ ni. Odidi ọmọ láì sẹ́ran, tẹ́ran èèyàn gan bá sọnù á wá, tẹ́ran bá sọnù á máa wá. Talk less of human being, odidi ẹ̀mí, odidi ẹ̀mí. Ṣé wọ́n pa ni? Sókú fúnra rẹ̀ ni? Sọ bọ́ omi ni? Kí náà fi pa? Ṣé wọ́n fọ̀ nǹkan mọ́ lórí ni? Wọ́n du lọ́rùn ni? Wọ́n rì mọ́lẹ̀ láàyè ni? A fẹ́ mọ̀. Gbogbo àwọn tó bá símọ́ lórí, ẹ bá wa parade wọn, ẹ parade wọn, ẹ parade wọn. Báwo láti rí gbọ́, láti kó, láti gbọ́ ro pé bóyá èèyàn kan pa odidi ọmọ táwa fọwọ́ra lórí, táwa jọ lọ bẹ́ẹ̀, nítorí pé ó jẹ́ pásítọ̀ láfi filẹ̀, láàfin ní sọ lórí ẹ̀, torí pé Quadri ó jẹ́ mùsùlùmí, pásítọ̀ pa ó pa Quadri. So ṣé yẹn láwa? Ẹ dákun, justice must be prevail in our society. Ẹ jẹ́ àmọ́ wọ́nà tí ìdájọ́ òdodo ọmọ gbà wáyé láwùjọ wa. Ìyí ni ó jẹ́ kí á lè sùn, ká lè forí lé oṣù ká. Nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ láwùjọ, tá a bá ti rí ìdájọ́ òdodo gbà, gbogbo àwa yòókù wa àṣẹ́fo. Ẹni tó lódìdí èèyàn lénìí tí ọ̀rẹ́ nìkan kankan challenge ẹ̀, tó bá dọ̀la yóò lo 100 èèyàn o. Ó máa lo 100 èèyàn o, ó máa lo 100 èèyàn. Ọdún tá a sì wà ń bẹ̀ yìí, ọdún oríire ni, ọdún ẹ̀san sì ni. Ọdún tá a wà 2025 yìí, ọdún oríire ni, ọdún ẹ̀san ni. Ẹ wo àṣírí bó ṣe ń tú, ẹ wo àṣírí bó ṣe ń tú. Ẹ̀yin náà ẹ wo àṣírí bó ṣe ń tú.
Wà àṣírí àwọn pásọ̀, àṣírí àfáà bí ṣe ń tú, àṣírí pásọ̀ ń tú, àṣírí àfáà ń tú, àṣírí babaláwo ń tú. Ọdún ẹ̀san ni o, ọdún oríire sì ní fẹ́ni tí bá ń ṣe dáadáa. Inú àwẹ̀ la wá wà yìí, ẹ jẹ́ á ṣe dáadáa o. À ń ṣe free iftar food, à ń fún àwọn èèyàn ní oúnjẹ nínú àwẹ̀ yìí. Àwọn 100 èèyàn la pín oúnjẹ fún ní last week. Ẹni tó bá fẹ́ support foundation wa, Sujaif Foundation, Sujaif lórúkọ foundation wa. Ìwọ tó bá fẹ́ support foundation wa, o lè support by donating any amount into our foundation. Sujaif lórúkọ foundation náà. Jaiz Bank ní bank account tí foundation ń lò. So 0019195999, 0019195999, Jaiz Bank, Sujaif ló máa gbé wá ní foundation's account. Ẹni tó bá fẹ́ support èèyàn 100, a tún ní package fún èèyàn 100, ṣùgbọ́n àti ìta nílẹ̀ kò pọ̀ mọ́. A ní two bags of rice, a dẹ̀ ní one bag of beans. So at least a sì tún ní ìdí, a ní ìdí bíi almost four bag of rice, four bag of rice, one bag of beans, a ní ìdí ẹ̀ sí. A sì ní ìdí two bags of gàrí, àti ní sẹ̀mó ńlẹ̀, torí pé sẹ̀mó, ráìsì, ẹ̀wà, spag, a sì ní ìdí four packs of spag, a ní ìdí ẹ̀. A ní spag kan, spag wa kẹyọ kan lẹ̀. So ẹni tó bá fẹ́ dá sí, ó tún kù, torí pé mẹ́wàá mẹ́wàá lọ́nà mẹ́ta la fẹ́ ṣe. Àti pín 10 àkọ́kọ́, ó kù 10 kejì, torí pé ààwẹ̀ tá à ń gbà yìí, 10 lọ́nà mẹ́ta ni. 10 àkọ́kọ́ ti parí lánàá, ó ti kù 10 kejì. Nínú 10 kejì tí à ń gbà lọ yìí, òun la tó ti fẹ́ pín another oúnjẹ fún àwọn less privilege, àwọn tó kù díẹ̀ ká tó fún láwùjọ, àwọn opó ni, àwọn tí jíjẹ mímu wọn ò rọrùn láwùjọ. Ẹ ń bá orí platform wa, ẹ máa rí bá a ṣe pín fún àwọn èèyàn. Kì í ṣe family wa la kó fún, àwọn èèyàn náà la pín fún. Ẹni ó bá wù, tó bá fẹ́ support, tí wọn náà fẹ́ fi májé, ó fẹ́ fi ṣàdúrà fún bàbá rẹ ni, fún màmá rẹ ni, àwọn òbí, àwọn òkú ọ̀run ni, wọ́n sì fẹ́ ṣe sàárà yẹn, ó lè ṣe sàárà. Ìwọ náà lè donate láti jẹ́ kó jẹ́ sàárà fún ọ, kọ́nà rẹ ó lè bá a máa là sí, kó lè máa ráàánú gbà, torí pé sàárà tí yẹn bá ṣe nínú àwẹ̀ yìí, ìlọ́po ìlọ́po ni o. Ó dẹ̀ jẹ́ sàárà tí máa tètè gbà. Sàárà tí yẹn bá ṣe nínú àwẹ̀ yìí, kéèyàn tó yẹ tó wá fún aláwẹ̀ lóúnjẹ, ó jẹ́ sàárà kan tó tètè máa ń gbà. Ẹ lè donate láti fi sàárà fún bàbá àti màmá yẹn, ẹ lè donate fún wa láti fi sàárà fúnra yín, kọ́nà yín ó lè bá a máa là dáadáa. So tẹ́ ẹ bá fẹ́ donate, Jaiz Bank ní foundations account, 0019195999, 0019195999. Sujaif lórúkọ foundation tó máa gbé wá fún yín. Ẹ donate sí any amount níta ẹ bá donate, á fi ra ntọ́ bá ká. Tó bá dẹ̀ yẹ pé ẹ fẹ́ gbé oúnjẹ fún wa ní irú bá a ṣe ní ìdí six four bags of rice, àti ní nínú àwọn rice tá a pín kù, rice wa kù two bags, ẹ̀wà wa kù one bag, àti ẹ̀ní gàrí ńlẹ̀ mọ́. A ní sẹ̀mó wa kù four, ó kù four bags out of five bags, ó kù. A ní ìdí sẹ̀mó kan sí, sẹ̀mó one bag sí. A sì ní ìdí spag bíi mẹ́rin sí. A ní ìdí gàrí àpò 2 sí, a ní ìdí ẹ̀wà àpò kan sí, a sì ní ìdí ráìsì four bags. Ntọ́lọ́mùbá tẹ́ ẹ bá ní ká wá kó ráìsì, á wà tọ́jú ẹbí wà náà ni á wà, bọ́jẹ́ gàrí lẹ́ni á wá gbà á wà, bó sì jẹ́ pé owó náà lẹ fẹ́ donate sínú àkáǹtì pé ká lọ́ọ́ fi rà á, fàmàríhàbà, kò sí lè tí ọ̀dà níbẹ̀, kò sí lè tí ọ̀dà nínú 10 tó tún kù yìí. So torí pé ìbẹ̀rẹ̀ Ramadan àforíjìn ní, àárín Ramadana ìkẹ́ ìgẹ̀ ní, ìgbẹ̀yìn Ramadana aṣẹ́rù dọ́mọ. Ó ní pé first 10 of Ramadan, ó ní ó jẹ́ ìkẹ́, second 10 àforíjìn, last 10 ó jẹ́ àlìjánná, àlìjánná. So mẹ́ta tá a pín ààwẹ̀ sí nìyẹn: first 10, second 10, third 10. First 10, láàrin first 10, a ti pín oúnjẹ fún èèyàn 100. Láàrin second 10, a tún fẹ́ pín oúnjẹ fún èèyàn 100. Third 10, a tún fẹ́ pín fún èèyàn 100. Ṣùgbọ́n a ti pín èèyàn 100 ní first 10 ní last week. Second 10 la wà yìí, a ti mú second 10 látẹ̀ní. Mẹ́wàá mẹ́wàá kejì a ti mú lénìí, a tún fẹ́ pín 100. So 100 ti mẹ́wàá kejì yìí, ohun tá a ní èdè ò tí ì tó, kò tí ì tó, kò tí ì tó.
Ẹ̀yin náà lè support ẹni àkòsíye tó kéré, o lè fi ṣe sàrà fúnra rẹ. Nítorí bá support èyí, nítorí bá fi kalẹ̀ tó fi support wa, o lè fi ṣe sàrà fáwọn òbí rẹ méjèèjì, o lè fi ṣe sàrà fáwọn òbí rẹ kan, o lè wọ́gá lè fi ṣe sàrà fúnra rẹ pé Ọlọ́run, ní tí mo donate yìí o, jẹ́ kọ́ náà mi ọmọ la o, má jẹ́ ẹ̀hẹ́n. Èèyàn á máa ṣe sàrà, má jẹ́ kí n rí bí àwọn tí mo ṣe, àwọn tí mo fẹ́ fún ní nǹkan yìí bọ́n ṣe rí, má jẹ́ kí mi náà rí bẹ́ẹ̀. Sàrà kan bẹ, sàrà má jẹ́ rí bó ṣe rí, torí pé àwọn tí ń gbà lọ́wọ́, tó ń gbà lọ́wọ́ èèyàn, ìwọ ò ní fẹ́ káyé rè orí bí ayé wọn ṣe rí. Èèyàn á wá máa ṣe sàárà yẹn, sàárà má jẹ́ kí n rí bó ṣe rí, sàárà má jẹ́ kí n wá sẹ́yìn mọ́, jẹ́ kó orí mi ó máa pọ̀ sí ni. Èèyàn máa ṣe o. Sàárà téèyàn bá ṣe nínú àwẹ̀ yìí, ó lóore gan o, ó dẹ̀ máa ń rìn ju sàárà téèyàn bá ṣe ní any other month lọ, torí pé ní oṣù táwa yìí, oṣù gbígbàdúrà ni o. Ẹni sàárà téèyàn bá ṣe ń bẹ̀, kò sí bí ò sí ní gbà o, kò sí bí ò sí ní gbà o. Ọlọ́run yóò máa gbàdúrà wa o, Ọlọ́run máa ṣe dáadáa fún wa, Ọlọ́run máa dúró tì wá. Àní kú, àní kánjú kú o, àní kún kékeré o. Àwọn táburú ṣẹlẹ̀ sí, Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn o, bá wa forí rọ́pò fún wọn o. Kọ́dìrì, Ọlọ́run dákun jẹ́ ìdájọ́ òdodo tá a fẹ́ kórí gbà, Ọlọ́run jẹ́ orí gbà o. Ọba afọ àtijọ́, Ọlọ́run ò ní dórí ipò, Ọlọ́run ní jẹ́ ó dórí ipò náà mọ́ o. Ọba afọ àtijọ́ tí ń terrorize, tí ń jayé ìjẹkújẹ, ayé tànà bí Ọlọ́run ọba ọ̀jẹ́ ọjẹ́, ayé tí Jésù ọ̀jẹ́ ọjẹ́, ayé tànà bí Muhammad ọ̀jẹ́ ọjẹ́, ẹ̀ tí ń fọlá jiyọ̀, Ọlọ́run ní jẹ́ kó dórí ipò náà mọ́ o, ò ní débẹ̀ mọ́ o. Àwọn ẹni rere Ọlọ́run ọba wọn bá wa gbé sórí ipò náà. Ọlọ́run ọba yóò bá wa yan èèyàn gidi sórí ipò náà nílùú Ifọ̀, yóò bá wa yan ẹni rere sórí ipò náà nílùú Ifọ̀. Àwọn ẹni ibi, ẹni ebú, ẹni tí ó bàlùjẹ́, Ọlọ́run ní jẹ́ kó dórí ipò náà mọ́ nílùú Ifọ̀ o. Yóò wọlá kún, yóò wọlá fàyà kún. Ẹ̀yin ará Ifọ̀, tẹ́ bá ti mú, tẹ́ bá ti yan ọba tuntun, tẹ́ bá ti mọ́jọ́ oyè, ẹ fi ìwé pè mí o, ẹ fi àgbọ̀dọ̀ má wá o. Àjọ wa jẹ oyè yẹn náà ni, àjọ wa jójó oyè ni, àjọ wa ṣàdúrà ń bẹ́ẹ̀ ni pẹ̀lú ògo Ọlọ́run. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.